Yẹ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹ rí Nàìjíríà ju àwa yìí lọ, ṣáà rí àwọn tẹ̀tẹ̀ tún wà ní space tó jẹ́ pé ẹ máa ń help àwọn iléeṣẹ́ ńláńlá láti gba àwọn èèyàn síṣẹ́. Ẹ kì í ṣe ìgbanisíṣẹ́ nìkan ni ó wà nípa yín o, ẹ jẹ́ ẹni tí ó gbòòrò ní ọ̀pọ̀lọpọ̀ aspects. Ṣáà rí àwọn Nàìjíríà tí wọ́n ń já padà, tó dẹ̀ jẹ́ pé wọ́n wá ń gba iṣẹ́ ní iléeṣẹ́ ní Nàìjíríà? Torí ọ̀pọ̀lọpọ̀ tá à ń rí bí kán wá dá iléeṣẹ́ tara wọn sílẹ̀, bí kán ṣáà máa ṣe nǹkan tiwọn. Ṣáà ráwọn tó jẹ́ pé tán bá ti já padà yẹn, bó ṣe jẹ́ pé iṣẹ́ ni wọ́n ṣe ń bì, tán ṣiṣẹ́ fún yàn, tán ṣiṣẹ́ fún iléeṣẹ́, ṣé wọ́n máa ń padà ṣiṣẹ́ fún iléeṣẹ́ ní Nàìjíríà lára díẹ̀ díẹ̀ tán já padà?
Ẹ ṣe gan lóòtú. Ó jẹ́ culture tí a ti ń rí díẹ̀díẹ̀. There's a principle táwọn olóyìnbó ń pè ní Pareto principle, òun ni màá fẹ́ lò. Màá sọ pé fún 80% àwọn tó bá jápa, 20% kan wà náà tó ń já padà. Wọ́n ń já padà silently, wọ́n ń já padà quietly. Àwọn míì ń já padà torí family ties, ẹ bàbá mi o, ilẹ̀ màmá mi o. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n ti rí ìlú òyìnbó tán, wọ́n ti lò 15 years, 20 years, àwọn ọmọ wọn dẹ̀ ti, ẹ wo, mo sọ̀rọ̀ láti lo example yẹn, Bímbọ́ Bukky Wright, ó lọ ìlú òyìnbó yẹn lóòótọ́, ó lọ ṣe IT lọ́hùn, ó dẹ̀ ṣe, ó ṣe dáadáa lọ́hùn, but recently mo wo lórí fídíò pé ó ti padà wá sínú acting. So wọ́n fún àbẹ̀yẹn tó ń padà wá, wọ́n padà wá sínú iṣẹ́, wọ́n padà wá sí Nàìjíríà torí ẹ ká tọ́ra wa jẹ́.
Ọ̀ṣun wá sí Ṣé wọ́n wá sí corporate place, corporate space?
Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ Wọ́n wá sí corporate place. Àwọn míì padà wá gbaṣẹ́, àwọn míì dẹ̀ padà wá gbaṣẹ́ as expatriate, àwọn míì padà wá gbaṣẹ́ as pé àwọn náà fẹ́ ṣiṣẹ́ bí, àwọn míì dẹ̀ ń dá ilé iṣẹ́ titi wọn sílẹ̀ náà. Wọ́n wà lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ṣé irú owó tó ń pa ní abroad yìí, tó ń jẹ́ pé tó bá ṣe sówó ilẹ̀ wa, ilẹ̀ máa kún ni, ṣé irú bẹ́ẹ̀ ṣé wọ́n rí san fún wọn Nàìjíríà, bí iye tó bá fún wọn náà máa gbà?
Ẹ má jẹ́ ká tan ara wa jẹ o, olóòtú. Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní tọ̀lú o. Àwọn míì wà tó ń padà wá, tó ń rí bí negotiate pé wá tẹ̀ bá fẹ́ kí n padà wá, even though mo fẹ́ wá lóòótọ́, ṣùgbọ́n £100,000 ni mò ń gbà àbí $200,000 ni mò ń gbà, ṣé ẹ máa san? Àwọn iléeṣẹ́ kan wà tó jẹ́ pé wọ́n ready láti san torí pé iṣẹ́ tó ń fẹ́ wá ṣe, iṣẹ́ yẹn lóòótọ́, wọ́n need the skill set yẹn, tó jẹ́ pé high tech àbí intellectual property ló kà, àbí doctor tó jẹ́ pé ó gboyè ńlá gan ni, tó bá bẹ̀rẹ̀ nǹkan tó bá bẹ̀rẹ̀ náà máa fún bẹ̀rẹ̀. Kì í ṣe gbogbo òṣìṣẹ́ ló lè negotiate bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe 200 million ní wá ní Nàìjíríà, torí pé òun bọ̀ látòyìnbó mi pé apárò kan ọ̀gá jù kan lọ, wọ́n mọ̀ pé ṣe bí accountant ni ẹ́, accountant pọ̀ LASU, Babcock, Covenant, gbogbo ojoojúmọ́ náà pọ̀ kan accountant jáde. Torí pé o já padà wá, ò tún mọ̀ pé o ti ju àwọn.
Ẹ ó dàbí pé íńtánẹ́ẹ̀tì yẹn ó fẹ́ máa ṣe bálabàla. Mo mọ̀ pé àlejò wa wọn ò ní pẹ́ tún padà sí orí ètò. So nǹkan tí wọ́n ń jẹ́ kó yé wa òun ni pé àwọn èèyàn ń padà, àwọn tó dẹ̀ padà kì í ṣe pé bóyá wọ́n pọ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n pé tán bá fún wọn níṣẹ́ Nàìjíríà, pé àwọn iléeṣẹ́ Nàìjíríà lè má lè san bí irú iye owó tí wọ́n ń gbà láti ibi tí wọ́n ti ń bọ̀. Ṣùgbọ́n oríṣiríṣi ìdí ló máa ń fa tí àwọn èèyàn fi ń já padà, tó fi jẹ́ pé ẹlòmíì kì í ṣe nítorí owó yẹn, àwọn náà dẹ̀ ti mọ̀ pé wọ́n lè rí owó bẹ́ẹ̀ yẹn gbà. Ó lè jẹ́ nítorí ẹbí, ó lè jẹ́ nítorí òbí, ó lè jẹ́ nítorí ara, ó lè jẹ́ nítorí nǹkan míì tí kì í ṣe ọ̀rọ̀ owó ló máa mú wọn já padà sí Nàìjíríà, táwọn ẹlòmíì dẹ̀ ń dá iṣẹ́ ti ara wọn sílẹ̀. Wọ́n sọ nípa Bukky Wright náà, tó jẹ́ pé fantastic actress ni wọ́n jẹ́ ní àìmọye ọdún sẹ́yìn. Wọ́n dẹ̀ lọ sí Amẹ́ríkà, tí wọ́n tún wọ́n ṣe dáadáa lọ́hùn, tó tún ṣe ìmọ̀ ẹ̀rọ, tó ṣe IT, tó dẹ̀ tún jẹ́ pé ó tún ti wá padà sí Nàìjíríà láti àtún wá padà sí industry yẹn. So àwọn àpẹẹrẹ dáadáa nìyẹn. So kí àlejò wa tó padà join, torí àwa náà la mọ bí internet ṣe máa ń ṣe nígbà míì, internet a máa dákú, a máa dájí. So àlejò wa ò gbà fún anybody o, àlejò wa ti padà dé o. Ìṣe ni kẹ́ yọ kẹ́ unmute ara yín. So ẹ jẹ́ kí n béèrè question eléyìí, ẹ bóyá eléyìí máa leak secret èmi àti yín, torí pé a ti mọ̀ra ń ṣe ó ṣe díẹ̀. Mo rántí pé ní ọdún bíi ọdún yìí ló pé 1995 to date ńkọ́, ó lọ bí 30 ọdún àbí ló pé 30 years tí èmi àti ẹ̀yin tí a jọ dá business sílẹ̀. Mo rántí pé business yẹn ó wá sí mi lọ́kàn, mo dẹ̀ fẹ́ ṣe.
Èmi ni mo brainchild mi ni, ṣùgbọ́n gbà tí mo ń rò, mo rí pé mi ò lè dá ṣe, mi ò lè dá ṣe rárá. Nígbà tó jẹ́ pé nǹkan tí fẹ́ ṣe, ó pín sí oríṣiríṣi abala. Ẹ̀yin àti bọ́dà yín àti ẹnìkan tóun náà tún good ní aspect yẹn ni mo pè mọ́ra pé ó yá, ẹ jẹ́ àjọ ṣe kínní. Bó tilẹ̀ jẹ́ pé èmi ti wà ní àjọ lọ sí university kan náà, but ó kù díẹ̀ kémi jáde ní ẹ̀yin wọlé. So mo láṣà ti fà yín mọ́ra. In value tẹ́yìn tí ẹ̀ wá bring síṣẹ́ yẹn gan ojú ìtẹ́mi fúnra mi tí mo jẹ́ kínní a partner gbà yẹn, a dẹ̀ succeed, a ṣe kínní yẹn. But ṣe mọ̀, ogún ọmọdé òṣèré gba 20 ọdún, oníkálukú wa graduate, a bá ti wa lọ. But ó kíní yẹn wá lead me to a particular question. Music industry ní àwa ń gbà yẹn tí à ń ṣe business music together. Instrumentalist lèmi, instrumentalist lẹ́yìn, producer lèmi, producer lẹ́yìn. So gbogbo wa wá team up la fi dá music company sílẹ̀. Kí n lè la ọ̀rọ̀ yẹn kó lè yé àwọn tí wọ́n ń gbọ́ wa. Now, ẹnìkan wà tá a gbà lálejò lórí ètò yìí tí wọ́n àwọn gbé ní Britain, wọ́n dẹ̀ wà in finance and investment ní. Wọ́n á sọ pé àkíyèsí wọn ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lókè òkun wípé wọ́n máa ń ṣe fàájì gan, wọ́n máa ń gbádùn ara wọn gan, nítorí pé wọ́n máa ń ṣiṣẹ́ gan, pé a máa rí báwọn èèyàn ṣe bá ara wọn ṣe party tán dẹ̀ máa ń ṣayẹyẹ, ṣùgbọ́n àwọn èèyàn kì í parapọ̀ ọmọ Nàìjíríà láti dáṣẹ́lẹ̀, pé wọ́n máa ń ṣe as individual but wọn kì í ṣe as a collective. Ṣé bó ṣe rí Nàìjíríà nìyẹn, pé àwọn èèyàn wa ò kì í máa ń sábà parapọ̀, tó fi jẹ́ iléeṣẹ́ kékeré kéréje kéréje là ń dálẹ̀, wọn ń parapọ̀ láti dá iléeṣẹ́ ńláńlá sílẹ̀, àti pé àwọn iléeṣẹ́ wọn gan tó bá jẹ́ aládàáni kì í sábà pẹ́, tó ti jẹ́ pé àní gbúrò iléeṣẹ́ ẹ̀ mọ́? Gẹ́gẹ́ bí ẹni tó wà ní, apart from recruitment, ẹ jẹ́ management consultant, ẹ máa bá àwọn company láti ilẹ̀ lẹ máa bá wọn dáṣẹ́ sílẹ̀, tẹ máa ń ṣe business plan fún wọn, tẹ dẹ̀ máa ń monitor wọn, tẹ tún máa ń support wọn títí tí wọ́n máa fi gbòòrò. Tí wọ́n bá gbòòrò tán, ẹ tún máa dì wọ́n lọ́wọ́ mú pé kí iléeṣẹ́ yẹn lè fẹsẹ̀ múlẹ̀, kó lè máa ṣe dáadáa lágbàáyé. Ṣé lóòótọ́ làwọn èèyàn wa kì í bára wọn dá òwò pọ̀, àti pé kí ni àkíyèsí lórí yẹn?
Ẹ ṣe gan lóòtú. Ẹ lórí ọ̀rọ̀ business partnership, kájọ ṣe joint venture, kájọ dá business sílẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó dára lọ́pọ̀lọpọ̀, because ẹni tó mú 10 wá àtẹni tó mú 10 wá, ó máa di 20, and two is better than one. Tí èèyàn méjì bá jọ sáré ńgbà míì, eré yẹn máa ń dùn ṣáájú tán bá jọ rìnrìn àjò, ó máa ń dùn ju ìrìn àjò tẹ́nìkan ṣoṣo lọ rìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn businesses wà tó jẹ́ pé a lè mọ̀ lẹ́nu, àwọn business àwọn Abiola, àwọn business oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé a rí mọ́ lẹ́nu torí pé àdánìkan ṣe àdáni làwọn businesses yẹn. Now, lóòótọ́, ó máa ń jẹ́ nǹkan tó difficult láti rí wípé àwọn èèyàn partner papọ̀. Inú politics nìkan láti máa ń rí wípé ACN àti AD dà papọ̀, wọ́n di APC, ṣùgbọ́n nínú business, a kì í rí pé First Bank àti Union Bank, nínú bí First Bank àti Union Bank wọ́n jọ lẹ̀ jẹ́ àpòpọ̀, wọ́n wá jọ di First Union Bank, kó wá di ńlá, kó wá gbòòrò gan, kó wá wọ gbogbo Áfíríkà lọ, kó wọ gbogbo àgbáyé lọ. Àwọn èèyàn máa ń like pé nǹkan tí mo dá, èmi nìkan ni mo dá ṣe, èmi nìkan mo ní, tẹbí mi ní, tàwọn ọmọ mi ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn business yìí kẹ̀dẹ̀, táwọn tó ní wọ́n bá papòdà, tán bá kú, business yẹn ò kí ń continue, torí wípé kò ń ṣe nǹkan tí wọ́n build láti last. Wọ́n kàn build ẹ̀ fún family, one man business ni. So mo sọ yẹn láti sọ wípé kò bá dára ká nírò àwọn businesses tó jẹ́ pé kò ń ṣe business àdáni nìkan, tó jẹ́ pé àjọ ni, tó jẹ́ pé everybody ló mú nǹkan tó jẹ́ pé alágbára wá, láti tó mú nǹkan alágbára wá níyì, tó jẹ́ wípé business yẹn á lè jẹ́ nǹkan tó máa gbòòrò sí. Now, irú àwọn example bẹ́ẹ̀ ni pé ẹ̀yin mú ọgbọ́n wá, èmi mú owó wá, tá bá jọ combine ẹ̀, ọgbọ́n ò ṣe dá nìkan lò. Skills kò ń ṣe nǹkan tíyàn lè kàn déédéé kàn rí anyhow. Skills jẹ́ kan tó rare. Ẹni tó ní skills àtẹni tó lówó tó má jọ combine papọ̀, kí nìyẹn máa gbòòrò sí. Owó téèyàn bá kó sílẹ̀ báyìí, bóyá owó máa ṣiṣẹ́ lọ, kò lè dá nìkan ṣiṣẹ́. Tẹ bá kó $1 million sínú safe yín, bóyá máa ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀. Tẹ bá kó sínú àwọn ibì kan, ó lè gbòòrò sí kó di 1 billion. So èmi máa advice, nǹkan táwọn èèyàn kì í jẹ́ káwọn èèyàn ṣe business ni pé wọn ò kì í ní legal document, wọn kì í ní MOU tí ó lè combine wọn so that kò ní sí ìjà.
Memorandum of understanding.
Memorandum of understanding pé okay o, tí ó bá ti di báyìí o, tá bá ní social media account tí 1 million bá ń wọlé, àwọn social media account, ẹnìkan wà tí mò ń listen sí tó lòún pa $60,000 lóṣù nínú YouTube. Now, nígbà tá a bẹ̀rẹ̀ business, ká sọ pé kò tó bí àbí tẹ́tẹ́ kọ́bọ̀ là ń pa, tó bá di 60, tó bá di owó tó bá tó bẹ́ẹ̀ yẹn, kí la ṣe máa ṣe?
Ó yẹ ká ti kọ́ láti bẹ̀rẹ̀ pé báwo la ṣe máa ṣe o. A dẹ̀ wá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ń dájà lẹ̀ láwọn musicians, ó ń dájà lẹ̀ láàrin àwọn business people tó jẹ́ pé wọn ò ro ibi tí business wọn máa lọ lọ́jọ́ iwájú, nítorí pé wọ́n máa ti document ẹ̀ sílẹ̀. Tó bá lọ ṣe eré orí stage, nǹkan tá a máa pín rèé o. Tó bá lọ ṣe online, nǹkan tá a máa pín rèé o. Tá a bá lọ dá nǹkan báyìí sí branch báyìí, bó ṣe máa lọ rèé o. Nǹkan tó máa ń dá wàhálà lẹ̀ nìyẹn, and that's why tẹ máa rí ọmọ ìyá kan náà tó jẹ́ pé ìbejì tí wọn ò lè jọ ṣe business torí wọn ò kọ́ sílẹ̀ dáadáa. Tọ́lọ́run ń ṣàánú wa.
Ẹ ṣé gan ni.
Jinlẹ̀.